On justice for Mohbad. My people, no be small thing o. No be small thing really happen for coroner inquest yesterday. This very update you're about to watch, guys, you will be shocked and amazed how people manipulate things. Now e got to a point where for that very court, they almost tear Mama Mohbad to pieces. Like, they almost remove the spell, the juju wey dey for Mama Mohbad head, wey Wunmi don put for her head. Because na so they dey drag her here and there. As if that was not enough, una see this peace? There is never going to be peace for the wicked. Person wey get hand for inside Mohbad kpai or wey know wetin kpai Mohbad, wey no wan talk the truth, God no go allow them rest. Yes o, because e got to a point where Adura was just complicating himself. Dey talk different different thing wey no even dey. Only God knows why e dey talk in favour of Wunmi Cynthia Adebanjo. They say CCTV camera no dey work. According to Adura, e say the CCTV cameras were working, but when they enter the house, e got to a point the CCTV camera stopped working. Wonders, they say, e shall never end. How then did Adura know that the CCTV cameras inside the house were no longer working? How did he get to know? Fine and good. You don come know now. You come dey talk different different things. Even dey lie on top of the person wey kpai, person wey carry you keep for house, dey feed you, give you all the necessary things wey you need as a human being. Time reach wey you go defend that person, you dey talk another thing. My people, you're about to hear what you have not heard before. This is so deep. This is deep. Make I no take much of una time. Make una come, make we follow watch this one together. But before then, I still remain una humble girl Kiss. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, wetin you gain? Abeg subscribe, click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. To my returning subscribers, una own no go ever spoil. Una no go ever see the one wey go make una run kitikiti, run katakata for inside life by the special grace of God. So guys, make we gather, make we watch this one as e dey hot. Let's go there, guys.
It's a shame. It is a shame to Nigeria as a whole. It is a shame to the politicians. It is a shame to Sanwó-Olú, olórí bíi bat tó fi ń gbá egg. Àwọn people ń parọ́, wọ́n ń ṣe bó ṣe wù wọ́n. Not even one torture. Woman tó judge tó pa ọmọ ẹ̀ ní Ìkòyí. Ọmọ ọ̀dọ̀, gateman àti driver ló ṣiṣẹ́ yẹn. Wọ́n wá wọ́ ọmọ yẹn, wọ́n lọ wọ́ sẹ́nu gate. Ẹ rò bí ìgbà tó ń wọnú labour lọ pa. Ìgbà tó tiẹ̀ tí wọ́n ti ń conclude investigation náà rí ẹ̀jẹ̀ nílẹ̀ẹ́lẹ̀, ẹ̀jẹ̀ tó nù náà trace ẹ̀jẹ̀ yẹn lọ rí pé no, inú ilé ni ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Wọ́n kọ́kọ́ pè wọ́n, wọ́n kọ́kọ́ ń parọ́. Ọjọ́ kan péré ló ń lò ní custody ọlọ́pàá pẹ̀lú good torture. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta jẹ́wọ́. Why can't the police take this? Why can't they take this route? Gbogbo alábàá pé tí wọ́n bá ṣẹ̀ ní Nàìjíríà, wọ́n máa torture wọn, wọ́n á jẹ́wọ́. Why can't the police take this route? Look at how they are wasting our case, wasting us. The easiest case in Nigeria, they turn it to the most difficult case for us. Why are they not arresting Wunmi for questioning? Why are they not arresting everybody in that house? It is their effrontery for me. They come online every day. They go to coroner inquest every day to give us different narrative, thinking we are stupid like them. And àwọn olórí burúkú kan, Tí ò ní jèrè lọ́run. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, ó dẹ̀ bọ́ta, ó ní Naira Marley àti Sam Larry ọkọ̀ọ̀kọ̀ distract wa. Posterity will judge you all. Yomi, Uncle Yomi Fabiyi, mo like kí n máa fi hàn ní kí la máa ń pe òyìnbó yẹn náà. Àwọn nǹkan tẹ gádà yẹn, ẹ lọ table ẹ̀ síwájú Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ẹ jẹ́ ká fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní benefit of doubt. Ẹ jẹ́ kó lọ table kí ni ẹ sí ọjọ́ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Let them come back, kán wá sọ nǹkan tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ nípa ẹ̀. Ṣó ti yé yín? Tó bá kó gbogbo nǹkan tí bọ̀dà Yomi sọ yẹn, ṣe ń gbọ́? Tó bá kó dé ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tún máa sọ, because tọ́lọ́pàá bá refuse láti ṣiṣẹ́ wọn, ẹ jẹ́ ká wá ṣe fún ara wa. Uncle Yomi ti fún wa láwọn nǹkan kan. Ọ̀dẹ̀ ní táwọn bá tún rí support, àwọn á get àwọn nǹkan kan. Tá bá ṣàkó gbogbo kíní yẹn jọ ṣá, tá bá tún present ẹ̀ sọ́wọ́ ọlọ́pàá, ṣé ń gbọ́? Tá bá tún present ẹ̀ sí ọwọ́ àwọn investigators, ọwọ́ àwọn judge, ṣọ́ tún máa sọ pé wọ́n ń ṣiṣẹ́ wọn ni? I don't want to die. Can you call Ọba Elegushi? Because he has been sending his boys to come after me. Up till today, up till today, kò tí ì sẹ́ni tó fẹ́ wá ṣàlàyé, kò sẹ́ni tó fẹ́ wá ṣàlàyé petition yẹn fún wa. Àṣegbé lọ́n ṣe ní Nàìjíríà. Eléyìí lẹ máa fi ṣàṣemọ. Mohbad ti sọ, ó ní ẹ ti ń ṣe tipẹ́, ó lélẹ́yìí lẹ máa fi ṣàṣemọ. Kò sáṣegbé. Ẹ bá àmọ́ ẹni tójú Tinubu lọ sẹ́. We are not giving up. I can assure you that. Let everybody stop justice. I, Oluwagbe Oluwabukola Elizabeth Jesse, I am not giving up until we get justice. Tó bá kù ìràwọ̀ kan ní sọ́mọ̀, I will not give up. If I'm the last lady standing, I am not giving up. Now, mo ní mo fẹ́ sọ nǹkan fún gbogbo yín. Nǹkan tí mo fẹ́ sọ lọ́sàn-án, ẹ mú sọ́wọ́ sí yín, kẹ́dẹ̀ bá mi pé Prime Boy. Wọ́n ń pe bọ̀bọ́ kan ní Múyìwá lórí TikTok. Kò ṣe Múyìwá London o, kò ṣe Múyìwá àbúrò bàbá o. Ẹ bá mi kọ́kọ́ wá fọ́tò ẹ̀, ẹni tó bá ní fọ́tò ẹ̀ kó send ẹ̀ sí mi. Ṣé tí mo ẹni tó ń jẹ́ Múyìwá? Okay. That's his name. Okay, ṣé Múyìwá ló ń jẹ́? Ẹ ti mọ̀. Màá sọ̀rọ̀ fún yín lẹ́nu. Ṣé rí Múyìwá yẹn? I am telling you from the place of truth today, Muyiwa is working for Eleke Puff Puff. Ṣé ń gbọ́ mi? Muyiwa is working for Eleke Puff Puff. Either you want to take it or leave it. Ọ̀rọ̀ mi sì máa wá ṣẹ. Prime Boy, I know you are very close with Muyiwa. As a matter of fact, wọ́n ní mọ́tò tó ń gbé lọ sí inquest, òun ló gbé fún ẹ. Ah! Ẹ ní foresight. Èmi ò mọ ẹni tó ń jẹ́ Múyìwá yìí. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí fún yín. Mi ò mọ ẹni tó ń jẹ́ Múyìwá, ṣe ń gbọ́? Ṣe rántí ìgbà tán ni wọ́n gbé Dàróṣà lọ sí? Ṣe rántí ìgbà tó sọ pé wọ́n gbé Dàróṣà lọ sí tí bàbá petition ẹ̀? Ṣe rántí? Ṣé gbogbo yín rántí? Mo ti ní kọ́ fún mi picture mi ní picture ẹ̀ bọ́, ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ. Ṣe rántí ìgbà tí wọ́n gbé bàbá Mohbad lọ sí, tí bàbá Mohbad lọ petition àwọn Dàróṣà? Ṣe ń gbọ́? Àwọn bàbá fẹ́ petition Dàróṣà lóòótọ́. Ṣe ń gbọ́ mi? Àtijọ́ sọ́pọ́n máa petition Dàróṣà. Máa yí wá gbéra, ó dìde. Ẹ dẹ̀ mọ̀ pé ńgbà kan bọ̀dá Múyìwá, ẹ̀gbọ́n àbúrò bàbá, anybody tó bá ti show love, tó bá ti sọ pé ó fẹ́ support justice, they take them in. Wọn nárò jinlẹ̀ pé many of them can be enemies. Ṣé ń gbọ́? Ìgbà tó fẹ́ ṣe justice, tó fẹ́ Ìgbà tó fẹ́ petition, no, wọn ti sọ pé ó fẹ́ petition. Òun gangan ló mú idea yẹn wá. Ó pe bọ̀dá Múyìwá Amẹ́ríkà, ṣe ń gbọ́? Ó ní kán jẹ́ kó petition Darosha. Ẹ máa gbọ́ o. Àwọn bọ̀dá Múyìwá wá sọ fún pé àwọn ti try láti petition àwọn people yìí, àwọn ọlọ́pàá ò ṣe nǹkan kan. Ẹ máa gbọ́, ẹ máa dì í mọ́ bí gbogbo nǹkan tí mo sọ yìí. Ó wá lóun mọ ọlọ́pàá kan, ṣe ń gbọ́? Ó lóun mọ ọlọ́pàá kan ní Pàǹtí, ó lóun máa bá sọ̀rọ̀, ó ní wọ́n máa petition Darosha. Ẹ máa gbọ́ gbogbo nǹkan tí mo sọ yìí, ẹ farabalẹ̀ kí gbogbo ẹ lè yé yín. Bọ̀dá Múyìwá wá sọ pé no problem, go ahead. Ṣé ń gbọ́ mi? Ó ní kó má worry, ó lóun máa sanwó. Ṣé ń gbọ́ mi? Ìgbà tó máa pé Darosha, tó máa petition Darosha, tó máa wá lóòótọ́, ṣé ń gbọ́? Ìjọ yẹn lójú bàbá níyà Mohbad, ṣe rántí tí mo sọ pé ó ń sunkún ipe bàbá fẹ́ rán àdúrà lẹ́wọ̀n? Ṣe rántí? Ojú bàbá ń bẹ̀ ní Darosha ti ń parọ́ pé àdúrà ló ẹ̀ bá tí Múyìwá yìí dẹ̀ ti mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Ẹ máa gbọ́. Darosha parọ́ tán, àwọn ọlọ́pàá ṣe bó ṣe wù wọ́n, wọ́n ní kí Darosha máa lọ. Ṣé ń gbọ́ mi? Meanwhile, èmi ti máa ń bá bọ̀dá Múyìwá sọ̀rọ̀ pé ẹ̀ńtẹ́nẹ̀ petition kọ́, ṣẹ́yìn gangan lẹ ṣe ni àbẹ́ mọ̀yàn tó ṣe? Wọ́n nínú pé bí èmi ṣe mọ ẹni yẹn nìyẹn, mo ti mọ̀ tipẹ́, but èmi máa ń dúró kí n múyàn báyìí. Mo ní bọ̀dá Múyìwá, ṣe bẹ́ẹ̀ sọ pé ẹni tó mọ, ẹ má gbọ́ ibi tí mo ti ń lọ deep nsìn. Mo ní ṣe bẹ́ẹ̀ sọ pé ẹni tó ní competition Darosha ó mọ ọlọ́pàá ní Pàǹtí. Mo ní tó bá jẹ́ pé ní mọ ọlọ́pàá ní Pàǹtí lóòótọ́, kò jẹ́ kí Darosha lọ scot free. Mo ní irú Darosha yẹn gangan ló jẹ́ kọ́kọ́ bá wa fi ṣe scapegoat. Mo ní bọ̀ Darosha lọ scot free. Mo ní ẹni tẹ́ mọ̀ ní Pàǹtí, ṣe ti sọ fún nǹkan táwọn ọlọ́pàá ṣe ń jọ yẹn? Mo ní kí ló sọ? Ṣèbẹ́ sọ pé ó mọ̀yàn ní Pàǹtí ni, kí ló dé tí ò sọ fáwọn ọlọ́pàá yẹn pé irọ́ ni Darosha ń pa o, kán bá wa intervene, kán lọ pe àwọn tó kù? Má yóò ṣe nǹkan kan, ó fi sílẹ̀ bẹ́ẹ̀. Ọ̀sẹ̀ kínní, ọ̀sẹ̀ kejì, gbogbo effort bá ṣe ń lọ pé competition, bàbá padà lọ pé ẹ má petition yìí sẹ́, jẹ́ ká máa lọ court. Ọlọ́pàá ò ṣe nǹkan kan. Mo ní ṣèbẹ́ sọ pé ẹ mọ ẹni tó mọ èèyàn ń bẹ̀ yẹn sẹ́, kí ló tí ò ṣe báwọn ọlọ́pàá sọ̀rọ̀? Kò sọ nǹkan kan. Kò tí ì parí ti Darosha. Ṣe ń gbọ́ mi? Ṣe ń gbọ́? Ó tún wá lọ bá àwọn bọ̀dá Múyìwá, ó ní competition Wùnmí. Ibẹ̀ nínú ti bí mi. Ṣe rí gbogbo yín kàn máa ń sọ pé tẹ bá mọ ìlọ́ọ̀tì tí mò ń ṣe, mo dẹ̀ tún wà nú ẹ̀mí gan. Tí instinct mi bá ń sọ̀rọ̀ nípa èèyàn, ẹnìyẹn máa mú ṣáà ni. Kò tí ì parí ti Darosha, ó tún wá ní kó ṣe tàṣà. Ibẹ̀ nínú ti bí mi. Mo ní ṣé ayé ẹni náà fẹ́ bàjẹ́? Mo ní èlò gan ló ń sọ fọlọ́pàá tá a lè san fún ọlọ́pàá? Wáì tó fi jóun ló ń ṣe àwọn nǹkan yìí? Tó bá jẹ́ pé ó fi ń mess up case ńkọ́? Mo ní ẹ sọ fún kó má dá sí mọ́. Mo ní ẹ sọ fún kó má dá sí mọ́, àníìdí ẹ̀. Mo fura sí níwájú Ọlọ́run àti èèyàn, mi ì tí ì mọ ẹni yìí ńgbà tí mo sọ̀rọ̀ yìí, mi ì tí ì mọ, mi ì dẹ̀ mọ́ náà bí ṣe sọ̀rọ̀ yìí. Ṣe ń gbọ́ mi? Àwa lò mọ́ according to bọ̀dá mi wá, mi ìwà mọ̀ bí yóò lo, ó lè bọ́ta kó ṣe ṣò kó parọ́. Ọ̀n wá lò fún ti àṣànà. Ṣe ń gbọ́? But that is not the bone of contention. Ah, ìgbà tí màá gbọ́ ṣá, the same person yìí, ìgbà tó ń ṣe birthday fún Pápá Lolo, ó fún lówó, ó fún Pápá Lolo lówó, ó fún Àṣànà lówó, ó ní wọn ò lówó. Tó.
Lọ́dọ̀ Àṣànà, á lọ sọ́dọ̀ Aries. Tó bá kúrò lọ́dọ̀ Aries, meanwhile, gbogbo nǹkan tó ń ṣe fáwọn bàbá ló ń sọ fáwọn Aries, àwọn ọ̀tá bàbá. Mo lè fi ọwọ́ gbogbo ọwọ́ mi sọ̀rọ̀ pé bọ̀bọ́ yẹn pátá ẹlẹ́kẹ̀ẹ́ pọ̀fupọ̀fù ló bá ṣe. Ó lóun wá justice, wàá lọ bá àwọn anti justice nǹkan tó. Oh Jesus Christ! Ṣẹ́ríjọ Sunday tí mò ń para gan ọ̀rọ̀ yìí pẹ̀lú nǹkan tí mo fẹ́ sọ bọ̀, mo sọ pé àbá nǹkan jẹ́, mi fẹ́ deep ni, mi ní deep, but ìgbà tí mo gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ń court lẹ́nìí, mo ní díẹ̀ bọ́tà kí n sọ pé everybody should be careful of him. He's not who you think he is. He is not. He is not. He's not who you think he is. Be careful of who come to you. Ipa wọn wá justice. I've told Baba and Uncle Muyiwa this. They will look like an angel. They will tell you they want to get justice by force, but they don't mean well. They don't mean well. Ẹ sọ fún Prime Boy, ẹni kò sá fún. Mọ́tò tó ń gbé fún Prime Boy yẹn. I don't want to talk. Ẹni kí Prime Boy sá fún. Wo bó ṣe wà yẹn, wọ́n á ti Prime Boy dé gègé wọn báyìí. Ó rò bóun ti réyàn. Ó rò bóun ti réyàn. Ṣé ipa ní ọ̀tá láwà? Kò máa wo Ọlọ́run, àwọn tó bá lè ràn ẹ́ lọ́wọ́, wọ́n á ràn ẹ́ lọ́wọ́. Tí tó máa fi gba justice. Ṣọlá ẹni tó lọ fara ti yẹn, òun gangan ló máa sell it out. Prime Boy is a sell out. But I will not talk too much. When the time comes, ẹ sọ pé mo ti sọ. Àbí kò yé yín? It is not Bọ̀dá Múyìwá, it is not Baba's brother. Tó kọ́ lórí burúkú ni ẹ máa gbọ́ sí pé mo ní kò ṣe àbúrò bàbá tó wà l'Amẹ́ríkà. Múyìwá ilé bí i London ló ń gbé, mi mọ ibi tó ń gbé. I don't know where he lives. But kò ṣe Múyìwá bàbá. Ìgbà tó bá wọlé sí lára, ó sọ pé Múyìwá bàbá lòun. Ta ló ń pè mí? Hello?
Ẹ wo WhatsApp yín ná, picture yẹn mo ẹ ṣú ẹ gbà kan mo ní ẹ wọ bóyá òun ni.
No, wọ́n mọ̀ pé ní Mohbad kú. Ṣẹ́rí gbogbo irọ́ tí Darosha pa yẹn, kí lẹ expect? I am not surprised. Mo sọ fún yín pé wọ́n ti jọ sọ̀rọ̀ nínú ilé láàrin ara wọn now. So what do you expect? What do you expect? He will come out and lie. You should expect that. But ẹ má worry, èmi ò rí irọ́ tó lè pa. We are still going to high court. Tí trial máa ti bẹ̀rẹ̀. Tó bá ṣá ṣé gbogbo àwọn judge tó bá wà mẹ́ṣà ló fẹ́ bribe. Ẹ jẹ́ ká máa wò ó lọ now. Ẹ jẹ́ ká máa wò ó lọ. Thank God wọ́n establish pé there was a fight. Àdúrà náà dẹ̀ sọ pé ìjà wà, ìgbà tíjà yẹn pọ̀ débi tó jẹ́ pé àdúrà gbé àyè mo sọ pé àdúrà rí nǹkan tó ṣẹlẹ̀. So ẹ jẹ́ kó máa ṣe nǹkan tó ń ṣe lọ now. We are not giving up. I'm not surprised about what Darosha said. I am not surprised. Àbí kò yé yín? I am not surprised. Ẹ jẹ́ ká máa wo bí game yẹn ṣe ń lọ. Ohun rere kan ò létí. Ẹ jẹ́ kí sáré rán Darosha létí. Ń bọ̀. Ẹ jẹ́ kí n ka nǹkan tó kọ. Ìgbà tó update tó kọ nǹkan. Ń bọ̀. Ẹ jẹ́ kí n ka. Ó dàbò ti gbà. Máa kà fún un. Ó ní the whole family agreed to the idea. Ṣé òun ní ṣá? Extend that I had to write this up to clear this whole damn story about me going online that I bend my love's neck, which is Mohbad. Only saddest thing that ever happened to me, my whole life, that I broke my brother's neck. Seriously, seriously, this hurt me so much. What happened about the neck was that when we got to Ikorodu, we were told that there is no space to keep his body at the mortuary and we don't want him buried that night. So a worker there advised the family to pay for an ambulance and a coffin. You got to kọ́kọ́ pa fún wa ní ẹ̀ṣẹ̀ rántí. And a coffin where we can keep him till morning.
And the same ambulance will drive him down to the place of burial. Ń bọ̀. Ń bọ̀. Only the whole family agreed to the idea because the ambulance that took us to Ikorodu is complaining that they have to leave the same night back to the island. It was only his mom that was not present there that midnight. The only issue that brought me into this was that I paid for the arrangement of coffin and ambulance, which I don't even know it was a small coffin because it was late. Darosha, you purposely bought that coffin because ẹ ti kán Mohbad lọ́rùn already. Ẹ dẹ̀ mọ̀ pé tẹ bá gbé sínú coffin, àṣírí máa tú. Ẹ ti kán lọ́rùn. Nǹkan tẹ ṣe ra coffin kékeré nìyẹn, so that àárò bíi pé coffin kékeré tẹ̀ra. Ìgbà tó mọ̀ pé gbogbo ilé ìṣẹ̀lẹ̀, when people were attacking Baba Mohbad, why didn't you come out and say your truth? Ìgbà tí bàbá sọ nǹkan tó ṣẹlẹ̀, olórí burúkú ni gbogbo yín. Gbogbo yín dẹ̀ máa gbọ́ wọn sí lẹ́yọ kọ̀ọ̀kan ni. And ambulance, which I don't even know it was small coffin because it's late. I just paid and we all left to come back the next morning. But we hang around because it's not safe leaving only him there. The whole family saw his body in the ambulance before leaving to the burial ground in the morning. And no one complains about his head or nothing. Excuse me? Ṣé gbọ́ nǹkan tó lè búkú sọ? Ó ní gbogbo family rí orí yẹn. Ẹ ti gbé sínú pósí. Báwo ló ṣe fẹ́ rí? Ibi tẹ́tẹ́ sí. Bàbá Mohbad ò ṣí òkú ọmọ wò mẹ́ because èèwọ̀ ni. Sínú pósí, ó ní gbogbo family rí, gbogbo family rí, wọ́n dẹ̀ support ẹ̀ now because you all knew what happened. Ẹ ti ní plan tẹ́ fẹ́ ṣe now, àtẹ̀yìn àti lọ́yà. Ó ní I didn't go. Only the whole family saw his body in the ambulance before leaving to the burial ground in the morning, and no one complains about his head or nothing. I didn't go close to the ambulance because I'm in shock, so I don't know of his neck. Ṣé ti pa àti mú rọ́kàn bẹ́ẹ̀? Ìwọ ló ẹ̀ ń bá àwọn ẹ̀. O tún wá sọ pé you did not go close to his body to notice the broken leg, neck. Ṣé ní gbogbo ọ̀rọ̀ àwọn people yìí gan kò align? Eléyìí gan ti tó evidence fáwọn ọlọ́pàá láti ṣiṣẹ́ if they want to work. Ẹgbẹ́ ọ̀kan tó lórí burúkú Darosha sọ mí báyìí. Ó sọ pé you did not go close to the body láti mọ̀ pé ọrùn ẹ̀ bend, ọrùn ẹ̀ kán. Ẹjọ́, ta ló ra pósí? Ta ló embalm? Ò dẹ̀ mọ̀ pé ọrùn ẹ̀ kán. Ó sọ pé ẹ̀rù ń báyìí láti súnmọ́, ṣùgbọ́n ẹ̀rù ò báyìí láti embalm. Make it make sense, Darosha. Tálíkà tó pera ẹ̀ ń Darosha, make it make sense. For him to spend because it was instructed that we should use the money in doing the burial arrangement, not for him to keep or spend. But unfortunately, the place we buried him is not nice to me and not secured. So I told his father to use the money in doing fence for his safety. The whole team and family can testify to this because I have every proof. And I sent his brother the rest of the money when he arrived home. Why is it so difficult for the police to do their job? Why are they making life miserable for us just to get justice? Expected to be questioned this way. Wọ́n ti believe pé àwọn ti pa Mohbad, àwọn ti pa, kò sí nǹkan tó máa tẹ̀yìn ẹ̀ yọ. They never expected this much questioning. So wọn ò jókòó láti collate irọ́ wọn. Ọ̀tọ̀ ní nǹkan táṣànà sọ, ọ̀tọ̀ ní nǹkan tàdúrà sọ, ọ̀tọ̀ ní nǹkan tí Darosha ṣìfẹ̀ǹbà máa sọ. Àtọ́ tó máa parí gbogbo ẹ̀. Mo sọ pé Darosha ni Sam Larry sọ mẹ́yẹn, gbogbo yín ò gbọ́ ni. Darosha, wọ́n ti gbé sí all stations settled, no case to answer. Nílùú tó lọ́ba tó níjòyè.